So ṣé a ti wà ń bẹ̀? A ti wà ń bẹ̀, right? Now, ní apá àlàáfíà yẹn ní òsì ń bí, ẹ ká bẹ̀rẹ̀ láti central bank rate ọ ẹ má ẹ ká kó wá sápá ìsàlẹ̀ níbi legend yẹn, ká bẹ̀rẹ̀ nípa legend yẹn, ká bẹ̀rẹ̀ níbi kékeré legend. Àárọ̀ yà ti rí legend, àti rí legend, right?
Yes, sir.
Now, red yẹn, kí ni ó sọ fún wa? Red tí wọ́n kùn ní àwọ̀ ẹ̀jẹ̀ tó wà níbí pupa, high impact expected. Now, ẹ̀yin tẹ́ bá ń ṣe scalping, tẹ́ bá ń ṣe day trading, ọjọ́ kọjọ́ tẹ́ bá ti lè rí red tí wọ́n kùn sí any of the currency pairs tí ẹ̀ ń trade, option méjì ló wà: ẹ má trade ní ọjọ́ yẹn, tàbí ẹ má trade ní ọjọ́ yẹn at all, tàbí after the news, bí some hours later, ẹ lè wá trade. Ṣùgbọ́n nígbà míì, news yẹn tó bá jáde, ó lè má react, ó lè má nípa lẹ́sẹ̀kẹsẹ̀, ó lè jẹ́ pé bí wákàtí ibi mélòó kan sí ló máa ṣe wá react. Ìgbà míì gan, kó tó di pé news yẹn jáde, ó ti lè máa react. So àwa tí a ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, ìmọ̀ràn tí a máa fún wa ni pé for now, ẹ gbàgbé ọjọ́ yẹn tẹ́ bá jẹ́ scalper tàbí day trader, because ẹ mọ̀ bóyá kí news tó jáde ló máa react, tàbí after like 2 hours later tó ti jáde, tàbí 3 hours later or 4 tàbí 5 hours later ló máa wá react. As a scalper, stop loss yín 10 pips, ẹ set 10 pips stop loss. Day trader, ẹ set 20 pips stop loss. News rẹ̀ jáde kàn ló lọ move 50, 60, 70 pips. Now, ní irú time yẹn lẹ máa rí àwọn kan tá ń pè ní slippage. Tábà nìkan jẹ́ slippage, ó sọ fún yín pé ìrìn tàbí eré tí ọjà ń rìn, ó ní agbára débi tó jẹ́ pé stop loss yín, market ó máa go, ó máa rìn kọjá ìlọ, stop loss yín kò ní ṣiṣẹ́, ó máa ṣe ọ̀dí èṣì, kò ní work. Ṣó yé yín? Kò yé yín, ẹ kì í ṣàlàyé. Kò yé yín, màá ṣàlàyé. So ká lè la etí bẹ́ẹ̀ ká gbọ́ rárá. Now, ẹ̀ ń buy báyìí, ẹ̀ ń buy ń bí, right? Ẹ ti buy ń bí, ẹ̀ ń lọ sókè lẹ́yìn, right? Now, bóyá stop loss ẹ buy ń bí, fún àpẹẹrẹ, bóyá stop loss yẹn fún àpẹẹrẹ, stop loss yín wà níbi 1.3, no, entry yín wà ní 1.34, ẹ wá fi stop loss yín sí 1.30. Ẹni tó bá wù yín lẹ fi take profit yín sí. Ká sọ pé bí ẹ fi take profit yín sí bí TP yín wà ní bóyá 1.5, 1.5 ní TP yín wà. Now, news wá bá yín bẹ́ẹ̀, under normal condition, stop loss yín ní under normal technical, tí market bá ń bọ̀, á dé bí a ṣe kí ni, a cut yín out. But nínú news, news yẹn lè move market kó kọjá eléyìí, kó máa lọ, kó wá lọ take yín out níbi 1.2. Bóyá gbowó tẹ̀dẹ̀ ní sí account yín, bóyá 1.25 dẹ̀ ní gbogbo owó account yín, ó tún máa di zero. Ó lè gbé yín wọ zero, kó tún gbé yín wọ minus, kẹ́ jẹ gbèsè sílẹ̀. Ọjọ́ tẹ́ bá ti wá fund account yín, broker yín máa kọ́ yẹ gbèsè tẹ́ ẹ jẹ. Ẹ náà mo sọ wípé agbára news yẹn ó lè má obey stop loss yín.
Owó tí yóò jẹ́ ìyá.
Ẹ sọ òun ni wọ́n pè ní, ẹ bá wò bí spelling yẹn correct.
Yóò bá wá sí pẹ̀lú laptop ẹ̀ báyìí kọ́.
Ah, ẹ sí ń bẹ̀ o, ẹ wà ń bẹ̀ o, ẹ ti jẹ gbèsè. Torí bàbá yín ṣe o, ó lè wá cut yín ní stop loss yín o, but tí ò bá dẹ̀ wá ṣe o, ó lè fún yín minus síbẹ̀ o.
After the
Ẹni tó ti ṣe kí ni? Tó ti yọ, tí ó ti hit stop loss yín.
Wọ́n ti invent stop loss, stop loss ti wà.
Tó ṣẹlẹ̀ yẹn based on ìlú tí mo kà ìgbà tí o ti
Ìgbà kan tí ó sì stop loss inú rẹ̀ gbogbo owó ẹ̀.
Tí lè ṣẹlẹ̀ mọ́sà.
Ah ah, why tó fi lè ṣẹlẹ̀? Àwọn tó ṣe crypto, ẹ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn, máa ṣàlàyé fún yín. Àwọn tó ṣe crypto, àwọn ló máa experience ẹ̀ jù. Ó ti ṣẹlẹ̀ sẹ́mi rí. Ọ̀nà sọ pé tí wọ́n ṣe crypto concept, ẹ gbọ́dọ̀ jẹ́ ẹ̀rọ pé ó manage risk dáadáa. Irú bá yẹn ṣe forex bẹ́ẹ̀ jẹ́ pé àní bẹ́ẹ̀ 1,000, àfi gbogbo ẹ̀ sínú $1,000, àfi gbogbo ẹ̀ sínú àkáǹtì wa. Ní crypto, ẹ má try ẹ o. Tó bá yẹ pé 1,000 ẹ fẹ́ máa fi trade crypto, ẹ lè pín sọ́nà márùn-ún, kẹ́ fi 200 sínú futures account yín ná, kí 800 tó kù kó wà ní wallet yín, so that anything bá ṣẹlẹ̀, ẹ̀hẹ́n. But forex, tẹ bá ní broker tó wà reliable lórí tá ń lò, mi ò tí experience ẹ̀ rí, but àwọn broker mi ò máa ń ṣẹlẹ̀. Kò ṣe bóyá wọ́n bad, but nísìnyí wọ́n lè faster ju system wọn lọ. But tẹ bá ń ṣe crypto, ẹ máa reason ni pé ẹ̀yin tẹ wà ní class forex ní, ẹ lọ bèèrè láwọn tó ń ṣe crypto, wọ́n á ṣàlàyé fún yín bó ṣe jálàyé. So that is it. So slippage òun là ń pè é. Now, èèyàn tó wá fi 10 pips tó fi ń scalp, tó rọra fi stop loss sí 10 pips tàbí three tó fi 20 pips, tí market lọ lọ minus 80 pips, kókó gba kó máa lọ lé nìyẹn, ilé yá. So tẹ bá ti wá rí lọ́jọ́ ẹ̀ pé news ń bọ̀. And then number two, ẹ ká tó ṣàlàyé number two náà. Number two náà ní pé ẹni tó bá wà tó jẹ àǹfààní tí market yẹn wá lọ sí stop loss, bí market yẹn wá lọ buy tó wá dé 1.5, nígbà míì akọjá TP yín, ó lè lọ síbi 2.0, èrè ti pọ̀. Now ó wá kù kẹ́kọ̀ọ́ tèrè yín jáde, ẹ wá tẹ close, kò ní close. Ìyẹn ti ṣẹlẹ̀ sí èmi rí. Yes, reason ni pé ní ìgbà tẹ́yìn wà ní 2.0, tẹ́ fẹ́ close, yẹn túmọ̀ sí pé ẹ fẹ́ ta ọjà tẹ́ ní ní 2.0, but kò wá sí èèyàn tó fẹ́ rà ní ọwọ́ yín, so ọjà wá lélẹ̀. Ìtumọ̀ nìyẹn. Ẹ̀yin rajà níbí, ó lọ sí òkè, ẹ wá fẹ́ tà á, àwọn tó wà lọ́jà náà wọ́n wò pé àwa náà ò gọ̀ di ọjà ẹ mú.
Ọ̀rẹ́ wa kú tàpọ̀ ẹ lọ́wọ́.
Ẹ̀hẹ́. So
Wọ́n sọ láti bí ó ṣe wá kọjá sí yẹn, tó bá tún wá ń mú ìtẹ́sí, tó máa stop TP yẹn ní ọ̀
Ó lè go below kó tó wá gbé yín lọ zero.
Ti ẹsẹ̀.
Yes, kẹ́ wá lọ jáde ní zero. Òun láì sọ pé broker tẹ bá ń lò nígbà míì, ó lè làyàn, ó dẹ̀ lè ṣèyàn pa. So some
Àti HFM nísìnyí.
Normally, tí broker bá jẹ́ broker gidi, tó bá kọjá TP yín tó gbé yín lọ two, tẹ̀ bá lè close ẹ̀yìn two, tẹ̀ bá ń tẹ̀, ó possible kẹ́ rí close ní 1.5 tàbí 1.3 tàbí 1.2 tàbí ní òkè pẹ̀lú má lè close ẹ̀ ní accurate level tẹ̀ ti fẹ́ jáde. But wáyé pé oníjìbìtì ní o, wọ́n máa yọ plug ní o, wọ́n máa yọ plug nídìí mọ́, wọ́n máa yọ wáyà ní o.
Ẹ sà, mo ti kankan. Ó lọ́ọ̀rẹ́ mi kan ń trade lẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀.
So ó fi $100.
Bẹ́ẹ̀.
Àbá àbá ní scalper yìí. Àfáàjọ jókòó báyìí. Ó fi $100, ó fi make bí 1,600. Ó dẹ̀ lo lot size 2. At a point, ó wá lo lot size yẹn, kò accept ẹ̀ mọ́. Until tó wá reduce ẹ̀ 0.5.
Ẹ á ti ṣàlàyé náà, à ń pè kan tá à ń pè ní margin level náà. A ti sọ fún yín, margin level yín máa related to leverage. Tẹ bá deposit, tẹ bá choose account, tẹ bá open account, a ti ṣe àwọn topic yẹn ní àtìbẹ̀rẹ̀. Now, tẹ bá choose account yín, tẹ bá ti register, wọ́n máa ní choose from leverage 1 to 100, leverage 1 to 10. So ìyẹn túmọ̀ sí pé tó bá ní $1, o lè take trade tó worth $10. Tó bá ní $1, o lè take trade tó worth $100. Tó bá mú leverage 1 to 500, Tó bá ní $1, o lè take trade tó worth 500. So ọ̀rẹ́ yìí yẹn, size tó fẹ́ take, ó ti above leverage tó ń fi sórí account ẹ̀. Reason nìyẹn.
Maybe if we have manipulation.
No, kò ṣe manipulation. Tí size tó bá ti kọjá leverage, àwọn trader ní tó máa fẹ́ open account, a máa ń fún àwọn beginner ní advice yẹn pé kọ́ máa kọjá 1 to 1. Yẹn túmọ̀ sí pé bóyá ó ṣẹlẹ̀ rí, trader tó ṣẹ̀ṣẹ̀ wọlé, tó fi bóyá bíi 500 sí account ẹ̀, ó kàn lọ tẹ 10 lot ni, wọ́n dẹ̀ gbà wọlé. Ìdí ni pé 10 lot yẹn ó kéré sí leverage tó mú. But tó bá yẹ pé bí 1 ratio 1 ló mú, 10 lot yẹn á sọ fún pé you don't have enough money, wọ́n máa save ẹ̀. Ṣe ti rí bẹ́ẹ̀? Ó máa wà protected torí ó ti ń kọjá oye tó ní. Ìyẹn túmọ̀ sí pé account tó ní yẹn kò lè kọjá 500 tó ní yẹn. But trader yẹn tó lọ ṣí 10 lot yẹn, ó ti lọ take trade bí èèyàn tó lè trade bí $5,000 worth trade, wọ́n dẹ̀ máa ṣí fún. Kàn máa expect pé èèyàn tó mú one to ratio 500 àbí 1,000, nǹkan tó ń ṣe ó yé ni náà. Ìgbà tó bá dẹ̀ mú, at the end, wọ́n á ní kó ṣe kí ni? Wọ́n á ní kó tẹ ọbọ̀ ìwé pé nǹkan tí mo ṣe yìí ó ṣe kí ni, ó yé mi. So lẹ́fi rí pé àwọn traders wa tó wà ní Amẹ́ríkà, tẹ́ bá ti ṣí account, leverage tẹ́ lè kọjá lọ kò kọjá 1 to 30. But ní Africa, ní Nàìjíríà ń bí, ẹ lè lọ 1 to 1,000. So tẹ́ bá ti wá parí registration yẹn, wọ́n á sọ pé ó yá, tick this box, I agree to terms. So ìwọ ló wá fi 500 sí, tó wá sí 10 lot, tó wẹ̀ wá lọ láàrin one minute, tó bá fẹ́ sue wọn, wọn bá ẹ wá file àti proof ẹ̀ jáde. Ta ló tẹ bí? Èmi ni. Kò sọ̀rọ̀ ò Canada. So bó ṣe wà nìyẹn.
$100 ìyẹn lè enter standard lot size ní $100.
Ah ah, ṣèbá ti kọ́ in lot size on one pip move, on one pip move, lórí one pip move, kí ni? $10. So tó bá ṣí one lot lórí 100, market need just 10 pips láti take it out. Ẹ̀hẹ́n, tó má yẹ ti wọ ọlé yẹn, wọ́n á kọ́ yọ spread. So bí i 20 ló fẹ́ yọ, so owó ẹ̀kú 80, so o need eight pips. So tí market kàn ra retrace, o ti out, you done. Tó bá dẹ̀ ra move náà sí òkè náà bí eight 80 ti wọlé. So that is, so ọ̀rẹ́ yín tó sọ 100 yẹn, ó wà lucky pé market yẹn move in direction. Tí ó bá move in direction náà, kó tó di pé ó tẹ buy, tó di pé ó ṣe retracement, owó ẹ̀ ti tán. So that is it. So ṣé yẹn yé wa? Ẹ̀hẹ́n. So news nìyẹn o. So a ní àwọn trader kan tó jẹ́ pé news náà máa ń trade. Tí news bá ti ń bọ̀, wọ́n máa fẹ́ kí trade news. Bóyá $100 ní agbára wọn gbé, wọ́n á fund ó ní account bí méjì mẹ́ta. Àná lè ṣí náà ní broker tá à ń lò. A lè ṣí MetaTrader bí mẹ́ta mẹ́rin, èyí tó bá wù yín, ẹ lè ṣí 10, tó bá ṣe wù yín sí ni. Ẹ lè wá fund account kan $100 pé 100 yìí o, kan méjì lówó máa ṣẹlẹ̀, tídà kó pòórá àbí kó di ìlọ́po méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún. Ẹ̀ tó tẹ́ bá tẹ̀, tó bá lọ in direction bí tẹ́ ń trade, tó bá dẹ̀ lọ náà, ó ti pòórá nìyẹn. Ó dàbọ̀, owó afẹ́fẹ́.
Kí ni àwa beginner báyìí, kí ni reward to ratio, risk to reward ratio wo lè advice, ṣé 2 to 1 àbí 2 to 1?
Tẹ́ bá ń trade risk reward ratio 1 to 1, ẹ̀ ń gamble nìyẹn.
No, 3 to 1
Màá fún yín advice kẹ́ dúró sí orí 3 to 1, so that ẹ máa ní enough space láti lè tè escape ara yín tí kan bá lọ dáadáa.
3 to 1 àbí 2 to 1 lè máa advice?
Tẹ́ bá ń risk $1, ẹ máa wá ó kéré jù $3, kọ́ most time market lè má dé three. Tó bá dé two, ẹ sì lè save one. But tẹ́ bá ń lé one to two, tí market tó dé two, tẹ́ lọ fi sí one, most of the time market máa retrace one yẹn. Most of the time a máa cut it out. But tẹ́ bá lé three, two, one, zero, tí market dé two, ẹ sì lè fi sórí one, market sì lè retrace kó má dé one, kó continue kó lọ fún yín three. But tẹ́ bá lo two, one, zero, tẹ́ wọlé ń bí, tí market wà ní one, most of the time ẹ fẹ́ máa break even ni. Market bá tẹ̀ padà, wọ́n lè máa take it out in break even láì sí èrè.
But tẹ́ bá lo three, ẹ ní enough space ibi tẹ́ lè fi trailing stop yín sí, tàbí ìkẹ́dísẹ́ ìpẹ́ fẹ́ jáde ní two. But yẹn tó ń lé one ratio two, most of the time one láti máa jáde. Náà tó bá take 10 trade, tí márùn lọ win, tí márùn lọ loss, nínú márùn yẹn bóyá méjì péré ló lọ fún two, tí mẹ́ta fún ní one, that is three times one, that is three, pẹ̀lú four, that is be seven. But tó bá ń níbi three trade ẹyọ kan, tó bá dé three, ó lè cover losses mẹ́ta. Èèyàn tó wá ratio five, tó bá ní one ẹyọ kan tó dé five, tó dẹ̀ risk, tó dẹ̀ take risk as one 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 risk, dábì pé ó risk $100, ó dẹ̀ wá bí four, five, six risk to reward ratio. Yẹ tó bá lọ ní six risk to reward ratio yẹ 600, tó di pé ó máa lose 600 yẹn, ó ní láti take trade mẹ́fà tó máa gba 600 yẹn lọ́wọ́ ẹ̀. So tẹ bá ṣe ní reward ratio tó pọ̀ sí ni ẹ ṣe máa ní enough shock absorber fún ọjọ́ tí trade ò bá lọ dáadáa. So lè ṣe máa rí pé ẹlòmíì ó lè ní losing trade bí eight, but wọ́n máa níbi two wins péré, á san gbogbo loss yẹn, á tún profit padà. Ẹlòmíì ó lè ní win bí 20, but bí loss méjì mẹ́ta, á kó gbogbo ẹ̀ padà. So yẹn gangan ló ń pè ní risk management. So ká tó lè máa trade bẹ́ẹ̀ yẹn, àmọ́ wá trade ẹ pé probability ẹ̀ high, tẹ́ pé space láti make a profit ó wide dáadáa. Ẹ̀yin náà wo trade tán take New Zealand yẹn last week. Ẹ wo trade yẹn. Tẹ́ bá wo trade yẹn, rí pé risk to reward ratio ẹ̀ ó lágbára gan. In fact gan, ìbọn tán take lórí ní Canada Swiss, I think wọ́n wọlé ní around this area, fi stop wọn sílẹ̀. This was the TP2, this is TP3. Àwọn kan ti jáde ní TP2 lánàá, àwọn tó wà ní TP3 wọ́n take three. Ẹ ká lọ wo ti yẹn New Zealand yẹn, ó sì ń lọ, ṣùgbọ́n àwọn tó ti take trade, ẹ̀yàn náà tó take trade náà ń bí náà, tó take ẹ̀ ń bí náà, tó fi stop loss sábẹ́ bí. Mo rántí ọjọ́ tó ń jáde around the b náà ti ní kọ́, that is almost five risk to reward ratio ni. Ẹ máa wo trade yẹn. Ẹlòmíì dẹ̀ wò ó pé màá fi trade, màá fi stop loss mi sábẹ́ bí, màá di fọ́ọ̀mù, tó bá padà gba one lọ́wọ́ mi tó fún mi four, mo wà okay. Èèyàn tó ṣe bẹ́ẹ̀ báyìí, ó ti wà ní kíni, ó ti súnmọ́ seven náà. Kíró ẹni báyìí kó tó lè lose seven, á ní láti trade nígbà méje kó lose. So yẹn wọ́n pè ní risk management. Trade rẹ pé ó ní probability láti rìn, kò yẹ trade rẹ pé ẹlòmíì á fẹ́ take trade. Kẹ máa wò ó, a rí trade tó yẹ pé support ní, resistance ní, a wá take buy ń bí, kó tó lè rí 1.5 gan-an, ó máa nira. Eléyìí wọ́n pè ní low probability trade setup.
Irú trade bẹ́ẹ̀ yẹn, téèyàn bá lo stop loss nǹkan? Irú trade minus.
Báwo lè ṣe máa trade ẹni lo stop loss? Ẹ má try ẹ̀.
No, ìsọ tí mo sọ pé fóònù wà lọ́wọ́ ẹ̀. Ó lè rí pé support and resistance ẹ fẹ́ trade. Ẹ mọ̀ pé 1.5 ni. Instead of going for 1.5, mo wá enter multiple trade lẹ́ẹ̀kan náà. Multiple position like five. Mo wá enter ní one lot size. Ṣé mo pé èmi mò ń wo chart, mo ń rí bó ṣe ń lọ. Mo lè jáde àtẹnìjà tó bá wù mí. So mo lè ti pé kí ní ìyá ó yà wò tó fẹ́ jẹ́ resistance. Jẹ́ sáré sábàtà lẹ́ẹ̀kan náà.
Good. Ẹ ká pọ̀sẹ̀ síbẹ̀ yẹn. Ẹ ká lọ rewind kan tá sọ tán lẹ́kan. Ta ní pé ní ìsìnkú kan lè jáde tẹ́pẹ́ unexpected, tá dẹ̀ kọjá stop loss náà, wọ́n wọ̀nyẹn tó lo stop loss ló máa ṣẹlẹ̀. Ìyá ti pọ̀ jù. Èèyàn tó lo stop loss gan ó sunkún. Kọ́mọ àárẹ̀ èèyàn tó lo stop tó tún lọ multiple position. Kódà gan broker máa pè é ni pé, "Ah, Mr. Agidi, báwo ni dé iṣẹ́ wà dáadáa, ẹ gbé láti fọ́ọ̀dà káàdì lọ́la o." Yes now. So ẹni tí a fẹ́ ṣe, mo ṣe agree pé Ká má set take profit, but stop loss yẹn, ẹ má try ẹ̀. Èyí tó lo stop loss gan, news gan sì ń take it out tí ò respect stop loss ẹ̀. Ah, ìjọba ìpẹ́ ni pé àṣà ń gbé níbi tẹ́ wà, ẹ ní mountain káàkiri tó yí yín ká, ẹ dẹ̀ ní àwọn igi tó tóbi, àwọn àṣà dẹ̀ ń gbé ń bẹ̀. Ẹ wá ní poultry, ẹ wá fi net safety net sí, ẹ wá fi àwọn adìẹ yín àti gbogbo ẹ̀ sílẹ̀. Bó ṣe rí nìyẹn pé àṣà ẹ̀ ẹni tó bá ti fẹ́ jẹun ṣáà máa wá máa kó wọn. That is it now. Kọ́tẹ́ ń sọ indirectly nìyẹn now. Ní market dẹ̀ máa dùn, wọ́n dẹ̀ take gbogbo ẹ̀ out. So ẹ lè máa set take profit, but stop loss yẹn má fi ṣeré.
Gbogbo news ló máa ń wà beforehand, the news special.
News, mo ṣàlàyé náà, mo ní pé ẹ jẹ́ bá wo èèyàn tó ń, mo sọ rí lẹ́ẹ̀kan wípé ok, a sì ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ ni. Ṣe rí news méjì, section méjì la ní níbí. A ní kan tó yẹ ṣe camera ṣe record now. A ní kan lábẹ́ kàlẹ́ndà, ìyẹn àsọtẹ́lẹ̀ ni wọ́n máa sọ fún yín, vision ni wọ́n sọ wípé ọjọ́ báyìí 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 o, ìwọ má ṣe jáde o, torí kan báyìí la rí o. Bọ̀ṣẹ́rẹ́ léyìí, anytime ló lè jáde, anytime. So ó lè jẹ́ gbàtẹ́yìn wá open multiple position ẹni bàbá Trump wá ní pé so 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 ọ̀ ìgbà tẹ́ ẹ open multiple position lórí oil ní àwọn ṣé Palestine àbí kínní, wọ́n kàn bọ́ǹbù refinery kan. So bó ṣe wà nìyẹn o. So ẹ má try o, because eléyìí ẹ lè mọ actual omi sọ́lẹ̀ kan pé màrí àwọn trader mi bíbí wọn máa wà ńlẹ̀, wọ́n máa ní auto refresher tá máa máa refresh ẹ̀, tá máa wò kan tó ń go on, tó ń ṣẹlẹ̀. After 5 minutes, kíní àtúnṣe kíní ẹ̀rí pé NZ la ní níbí, ó ti lè change báyìí o. Òkè ó sì wà ń bẹ̀. Gbà mí tẹ́ bá máa ṣe báyìí, ẹ lè rí bí news kan máa wọlé bí 3 minutes ago. So ẹ jọ̀ọ́ o, ẹ lè má set take profit o, but stop loss, ẹ jọ̀ọ́ o, má try o.
Orí nǹkan tó kọ tentative.
Tentative yẹn, tentative yẹn pé ó possible kó jáde, ó possible kí kankan má ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, bóyá wọ́n ní meeting kan tó fẹ́ hold, bóyá news kan fẹ́ ṣẹlẹ̀, tàbí wọ́n ní anything tó tán expect. Wọ́n nǹkan tó sọ yẹn pé ó possible kí news yẹn kó jáde lọ́jọ́ yẹn, tàbí kí àwọn tó fẹ́ attend the meeting yẹn kan present tàbí kan má present. So it's not so it's probability pé ó lè ṣẹlẹ̀, ó dẹ̀ lè má ṣẹlẹ̀. So that is it. So ṣàtúní ìbéèrè mi nípa tẹ̀síwájú. So àmì ìlàfẹ́ máa lo stop loss.
Suppose mi máa set take profit.
Yes now, ah ah, ó possible now. Ó ní strategy kan tá à ń lò wípé àwọn kan wà dẹ́ pé trend rider, wọn kì í set take profit. Èyí náà lè ṣe tẹ́ pé ẹ ní set take profit, trailing stop lẹ́kàn máa lò. So ibi tó bá ti wá cut yín out, lè máa gbà pé ẹ ti jáde. Irú àwọn tó take trade lórí news àlàyé yẹn báyìí, tó ń bá lọ area bíi náà ti ní kán náà ti ní. Tẹ bá wo bí báyìí, ní order block kan báyìí tó wà bí pẹ̀lú fair value gap tó wà bí tó break structure. Now ìgbà tí market yẹn tó dé inú bí iná ti ní kán jáde. Náà èèyàn tí ó jáde yẹ kó kàn rán trade ni, a ti trade ẹ̀ débi báyìí, a tó ti ṣe kí ni, a ti trade débi. So wọ́n nígbà tí market bá tó retrace, tó hit trailing profit ẹ̀ ló máa tó jáde. So tí market bá ń lọ for 2 weeks, a máa lọ ni, á dẹ̀ máa tẹ̀lé lábẹ́. Ṣẹ̀rí bẹ́ẹ̀ ẹ̀? So bó ṣe wà nìyẹn. So ṣàtúní ìbéèrè. Trade GB Canada yẹn, ó padà yí bẹ́ẹ̀ yẹn. Ẹ kò tí clear náà, ilé tó sì ń ṣe náà àti ní strong ẹ, ó sì máa àti ní strong sell, àti ní strong sell, àti ní strong sell. Bí ìsìn yẹn, ẹ̀yìn ọ̀rọ̀ ṣe ni èmi náà wò ó bọ̀, ó ti ń fún wa ní structure báyìí pé bearish ti ń wọlé. Tẹ bá wò dáadáa báyìí pé mo ti mark ẹ̀, higher low, higher low, ó take low b out, ó take b low to me, ó take b no out. Now àwọn point of interest b àti b afẹ́ òṣèlú máa react ní 1 2 yìí. Ó lè kọ́ lọ bí fún liquidity fún àwọn tó bá fẹ́ kọ́ fẹ́ sell bí kó wá lọ sókè wá.
Kó wá take high bí kò ṣe wá padà. Ẹ̀hẹ́n, so
Ọ̀gá, ṣé bí US máa wò wọ́n lẹ́yìn?
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ sọ bẹ́ẹ̀?
Like last week, you see, I expect the unemployment rate news. About three of the fundamental news wà tó aláwọ̀ tó tún wà lọ́la ń sìn another thing.
Ẹ
Mo believe ó wà lára nǹkan tó help gold that.
Cause people are now they àwọn èèyàn mọ ibi tó fẹ́ fowó wọn sí báyìí, so ibi tó fẹ́ fowó wọn sí tọkàn wọn máa balẹ̀ ní gold. Kò lẹ́yìn pé àwọn èèyàn ń ra gold. Ìgbà tí gbogbo kan bá ti yé èèyàn mọ́, tí kan bá ti dàrú, àwọn èèyàn lọ máa ra gold.
Àwọn èèyàn ò rí USD ní foreign world reserve. Àwọn èèyàn ò, because mo rí pé wọ́n drop 10% for 2020 2025. They lose about 10% value.
Tẹ́ bá follow world economical trend lọ báyìí, people now are not having so much interest again in US dollar like it was before. Now, people now are looking for a place to put their money, and one of the safest haven place nígbà ogun, nígbà wàhálà, nígbà tí kan bá ti dojú rú, gold wà lára ẹ̀, Swiss wà lára ẹ̀. So lẹ ṣe rí pé BTC náà báyìí ó sì ń push because the younger generations, they believe in Bitcoin, whereby the older ones, they believe in gold. So lẹ ṣe rí pé àwọn yẹn báyìí wọ́n push lọ. And now, last news tí mo, last research tí mo make, even the Americans, àwọn tó jẹ́ ọmọ ní ìlú báyìí gan, wọn ò ní believe wọn nu currency wọn mọ́. They are now putting most of their money in the stock market. Wọ́n dẹ̀ ní pé tí owó bá ti ń wọnú stock market jù, it's a bad signal for the currency. Ẹ ká lọ wo DXY. DXY weekly chart. Cherry, tẹ bá fẹ́ wo bí owó orílẹ̀-èdè Amẹ́ríkà bí ó ṣe lágbára sí, DXY ni ẹ máa lò. Ẹ̀rí pé ó ń bọ̀ nísàlẹ̀ ní àti June, no, àti July náà ni. Ẹ ká wò dáadáa o. Sorry, àti January this year, sorry, àti January ló ti ń bọ̀ nísàlẹ̀. So this year now, dollar weak. Last year ó sì strong. All time high ta ní bí lórí DXY tó wà ní range bí was in 2022. Now, tá bá tún lọ wo the next all time kìíní, 2001. Tá bá tún lọ wo history, 1990, 1985. So now, tẹ́ bá wo chart báyìí from a long term view range, ẹ máa rí pé peak ẹ̀ ní 1985. Tá bá tún lọ wo òkè tó tún peak jù, 2001, kí ni low high ní sẹ́lẹ̀ yìí. Tá bá tún lọ wo eléyìí náà báyìí, 2022, ó lò sí high yìí. Now, tá bá tún lọ wo peak tó wà ní 2025, so tó bá break bí báyìí, ó ń pàrokò nìyẹn pé ṣẹ̀rí bẹ́ẹ̀.
Bó ṣe wà náà sí ni ó affect exchange rate tiwa náà sí náà. Kò sàṣì pé future ní sí.
Ẹ dọ́là tẹ́ báyìí ó ń lọ ìsàlẹ̀ báyìí, náírà o, náírà value ń recover, cause lọ́wọ́ ní àárọ̀ yìí 1,460 something ni. Ẹ̀hẹ́n. Ẹ bá dẹ̀ wo bí last 3 months ago, bí 1.6 ni, bí 4, 5, 6 months ago, one, ó ti ń súnmọ́ 1.7.
Òkè lọ́mọ affect.
Ẹ̀hẹ́n. So tó bá ṣe lose value ẹ̀, àwọn èèyàn tó ní owó ní dọ́là yẹn, wọ́n máa gbọ́n yọ, wọ́n máa jù sí gold. Àwọn tó jẹ́ young guys, wọ́n máa jù sí digital. Àwọn tó yẹ pé wọn ò nífẹ̀ẹ́ sí bóyá gold or digital, wọ́n máa jù sí stock market.
Ẹ̀yọ̀ digital yẹn, ṣé àwọn Amẹ́ríkà náà ló ń control ẹ̀?
Kò ṣe bóyá àwọn ló ń control ẹ̀, but owó wọn Ni àwọn tó wà ní àgbáyé tó pọ̀ jù tó máa fi ń transact. Tẹ bá fẹ́ ra BTC báyìí, tẹ fẹ́ rà lọ́wọ́ èèyàn, kẹ tó rẹ̀yàn tó máa gba náírà, ẹ máa rí àwọn tó pọ̀ tó máa ta fún yín in dollars. Òun ni a fi rí USDT. So orí ọ̀fẹ́ tí US ń jẹ nìyẹn pé the world, they use their currency fún major transaction, and hegemony tí wọ́n ní nìyẹn, agbára tí wọ́n tó ní tó fi ń control most of the thing yẹn. Ẹ̀hẹ́n, òun náà fi ń sanction àwọn èèyàn. So tó máa sanction wọn pé ò lè fowó wọn transact mọ́, so wọ́n kò bí àyè transact. So ó wà ní BRICS nation: Russia, China, Brazil, Argentina, South Africa, tí àwọn other African countries tó wá ń jẹ́ báyìí pé wọ́n fẹ́ ní owó tiwọn so that kò ní sí pé wọ́n kàn dé sanction anybody mọ́. Tó bá sanction, wàá máa operate lábẹ́ BRICS. Tó tí kan bẹ́ẹ̀ bá ti wá ń tóbi tó ń tóbi, agbára tí wọ́n ní, wọ́n ti ń break ẹ̀ nìyẹn. Tó bá wáyá, tó má rí pé àṣẹ àwọn ilé kan tẹ̀ fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ látọjọ́ yìí ni, wọ́n má ti dump USD dollar, kí ló ṣẹlẹ̀? Máa fall ní now.
Wọ́n fún wọn lóògùn àwọn nígbà.
But kò sí empire to last forever now. Tá bá lọ wo history, that is it. You have to reign for a time, ẹlòmínà take over. So that is it.
Nígbà kan ṣá, Nàìjíríà náírà ṣá, ó ṣá equate pẹ̀lú dọ́là.
Yes now.
$1 ní gbàgbà.
Kàtẹ́bá tẹ́ mọ̀ pé tiwa economic stability àti governmental political issue ní ṣá. But tá bá lọ wo àwọn history àwọn country tó jẹ́ empire, Greece, Rome, Great Britain, tó lóye pé America náà take over. So time is coming now and China is knocking the door now that we are next. Ẹ ká lọ wo USD yuan now. Mo sì ṣe pẹ̀lú class kan tí mo ní pẹ̀lú student kan láàárọ̀ yìí. Tá lọ wo USD yuan. Ó yẹ kán ti add yuan sára major currency pair, but America náà sọ pé no, pé exotic ló máa wà. Now ẹ wò now, ní 1981, ṣe bí USD bó ṣe lọ sí òkè. 1994, ó ń padà ní. Ní 1981, dọ́là kan tẹ́ bá fẹ́ rà á, ẹ nílò bí 1.45 yuan. Now ó ń trade ní 7.15 yuan. Ìgbà kan ló wà níbi 8.5 yuan. Ṣẹ̀rí má ṣe bó ṣe lọ báyìí? Ìkan bá ti lè mú tó close gap tó wà ń bí, USD ń fall nìyẹn. So you now need less yuan to buy more USD. Okay, Chinese. So class wa interesting. Ká padà sí news wa.
Oró yìí sì àgbéjì tó
So ẹ ká wo orú èní báyìí, ká kàn tẹ wò kán ta ní a sì máa tẹ̀síwájú ní news ní next class wa o. Rárá, a ṣe ń decode ẹ̀ náà ni o. Ẹ ká wo orú èní news ta ní. Ní ọjọ́ Sunday, bank holiday wà ní Australia àti ṣèyẹn kọjá, Sunday kọjá. Ní àná, bank holiday ṣe. Ok, so tẹ bá fẹ́ lo kíní, ẹ gbọ́dọ̀ set time yẹn kó correspond to time tẹ wà, so that time tó máa jáde ó máa jẹ́ time tọ̀dọ̀ yín. So ẹ̀yin máa lo wrong time. Our time here now in Nigeria is 11:57 a.m. So ẹ wò bóyá time yín correct. So correct? Kí ni títí yín?
11:19.
Time yín correct. Ẹ refresh, ẹ refresh, ẹ refresh. Tẹ bá refresh, ó máa correct. Kọ last time tẹ open page yẹn nìyẹn. Ẹ ṣe rí bẹ́ẹ̀ eléyìí báyìí, 11:57 ni. Tí n bá refresh báyìí, ó máa bọ́ sí 58. Ẹ gbọ́dọ̀ máa refresh náà o, so that bóyá ẹ lọ sí láàárọ̀ ní 7 a.m., ẹ wàá refresh mọ́, ẹ wá ń dúró fún 2, time yẹn ò ní correct o. So ṣe rí báyìí, 11:58 náà. Ẹ ká wo ìní tó kí lè ní èní ní Wednesday, right? Náà ẹ ká wo Wednesday, New Zealand official cash rate, aago 7 òru wọ́n ti ṣe kọjá. Reserve Bank of New Zealand, ẹ lè tẹ́ bá lọ wo kíní, ẹ rí pé ẹ ká wo interest rate yẹn, wọ́n reduce interest rate wọn. Eléyìí tó jáde last ní 3.0. Ẹ wo òkè, Previous ni last interest rate tó jáde. Forecast kò táwọn èèyàn expect ní 2.75. Àwọn èèyàn forecast pé ó máa jáde, ó máa increase, ṣùgbọ́n pé ó máa decrease rather. Last one, 3% ni. So àwọn èèyàn forecast pé ó máa decrease by 0.25%, but ó surprise àwọn èèyàn, ó lesser, ó wá jẹ́ 2 point olóṣù jẹ́ red. Red yẹn ni pé ó kéré ju ti àtẹ̀yìnwá lọ, tó jẹ́ 3%. So ó reduce by 0.5%. Náà dára sí chart yẹn, AUD USD, ẹ ká lọ wò ó, ká wo one hour, ká lọ wo time yẹn, 2 a.m., right? Ẹ ká lọ wo 2 a.m. wa, torí news wà complex. Kò kàn ṣe pé torí pé AUD ti fall ká lọ máa sell. Okay, NZ, sorry, sorry, NZ ni, NZ, ẹ ṣé. Now ẹ ká lọ wo 2 a.m. Ẹ máa wá pàṣàlẹ̀ yẹn, ṣe rí 2 a.m.? Ṣe bó egun? Now ẹ̀yin tẹ wá ń scalp ń bí tẹ tó yẹ kẹ́ ra sùn jẹ́jẹ́, tẹ wá lọ jí lágò kan òru, tẹ wá rí i pé ah, pin bar ní o ti wá ìsàlẹ̀ yẹ kí n sáré scalp dókè ń bí. Ṣe rí irú àwọn nǹkan tá à ń sọ pé ó lè má respect news, ó lè má respect stop loss ní? Ṣe rí candlestick ẹyọkan yẹn lásán, ṣe bó ṣe jìn?
Ọ̀sán ṣáà lè dúró káwo effect bóyá sẹ̀ news wà ní 2.
Yes.
Ṣáwá lè dúró kí 2 yẹn lù, káwá lọ sí chart wa, káwá máa wò kọ́ tó fẹ́ ṣẹlẹ̀.
Ẹ lè
Káwá wò pé okay, position o ti take bullish position, bóyá pin jẹ́ tẹ̀lé lọ.
Tẹ bá fẹ́ trade the news, ó ní mọ́ yẹn trade the news, ó ní strategy tiẹ̀ lọ́tọ̀. So ẹni tẹ bá fẹ́ ṣe technical, kọ́ tẹ máa ṣe ni pé tí technical yín àti news yín tó bá dijọ́ ń sọ the same thing, concept a fẹ́ build nìyẹn. Pé news jáde, ẹ fẹ́ tẹ̀lé lọ, kò easy bẹ́ẹ̀ yẹn o. Ó ní bí wọ́n ṣe ń ṣe o. But level tẹ wà báyìí, tí technical bá ń bullish, tí news náà wá jáde tó wá lọ positive tó bullish náà, ẹ̀hẹ́n, ọ̀tá ń wá nìyẹn. Kọ̀tẹ́ bá àwọn tó wà ń bí báyìí ní one hour chart, market yẹn ti fọ́ support tó wà ń bí, ó ti retest ẹ̀ ń bí, ẹ̀ ń sell lọ lọ́wọ́, news yẹn wá jáde, ó wá ń fọ́. Ẹ lè wo pé òkè, mo lè trade stop loss mi síbí kí n add mọ́ because mo wà ní sell. Bọ̀ wí pé ẹ wá rí pé news ń react, ẹ wá fẹ́ wo current reaction, ẹ fẹ́ fi wọlé, wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn o. Tẹ bá ń gbọ́n tó máa ń trade the news àbọ̀n tó ti experience, máa ní pé news trading is a complicated system. Ìgbà míì ẹ expect kó máa lọ bẹ́lẹ̀ yìí, kò ní lọ bẹ́ẹ̀. News ti jáde rí tó yẹ pé ó wà negative. In fact, tábà yẹn ṣe ó lọ yìí náà máa experience ẹ̀. News míì á jáde, á wà negative. Bí news ẹ̀ máa ṣe negative yìí, ẹ expect pé kó sell, á dẹ̀ máa buy. Yes, á dẹ̀ máa buy. Ìgbà míì news á jáde, currency yẹn á strong, ẹ expect kó buy, á dẹ̀ máa sell, á máa sell. So kàn ṣe pé news á jáde, ẹ kàn bẹ́ wọlé o. And then number two again, during high impact news, spread máa wide, gbogbo ẹ̀ máa wide, because during that time, àwọn tó sell tí wọ́n fẹ́ jáde ní profit, kò ní sẹ́yàn tó máa rà. Èèyàn tó sell tó ní èrè tó fẹ́ tà, tẹ́lómi dẹ̀ rí pé market ń sell, kò ní rà lọ́wọ́ yín náà, ọjà á kùtà. Bóyá èèyàn tó wá fẹ́ rà, wá fẹ́ rà ní oye tó kéré síbí dáadáa. Nígbà tí market bá tó wá fill order yẹn, so market ó máa, ẹ lè wà ní profit, ẹ má lè jáde. Ẹ bá wà lucky tó yẹ pé market yẹn wà normal, ẹ lè jáde ní profit. Ìgbà míì ẹ máa tẹ̀ tẹ̀, ẹ máa rí requote, requote, requote. Ẹ̀mí rẹ̀ ti experience. Tẹ bá sì ń trade ibi tẹ bá ti experience requote, ẹ tí máa trade o. Tẹpẹ fẹ́ tẹ báyìí, fẹ́ tẹ sell, tó sọ fún yín pé requote, requote, requote mean pé Price tẹ́ fẹ́ wọlé fún buy tàbí sell ó ti change, price mi ló tún wà, ó yá, accept ẹ̀, ẹ̀ tún tẹ accept, á tún ní ó tún change, ẹ̀ tún tẹ accept, á tún ní ó tún change. Tẹ́ bá ti experience kìíní yẹn tí bẹ̀rẹ̀ sí máa trade, ẹ má worry, ẹ ṣì máa experience ẹ̀. Tẹ́ pé ẹ fẹ́ buy, trade yẹn á dẹ̀ máa lọ bẹ́lẹ̀, ẹ̀yin lè wọlé, tàbí ẹ fẹ́ jáde, á máa sọ fún yín pé kò sí ẹ̀yàn tó fẹ́ rà lórí tẹ́ fẹ́ tà, pé kẹ́ tún try another price, ẹ tún tẹ okay, accept. Gbàgbé àsọ fún yín gan pé price is now expensive, ẹ wò pé wẹ́ kò sí fúnlẹ̀, ṣáà kí n jáde, á sọ fún yín pé ó tún wà more expensive, kò ṣáà jẹ́ kí n jáde títí tí.
Mentor, last question.
Okay.
Currency pair wo lè advice fún beginner irú àwọn bàtà gbé afẹ́fẹ́ yìí?
A ti máa ń sọ ní àmọye ìgbà pé àwa tá jẹ́ beginner tá a fúnra wa ní problem, USD pairs náà la lè máa trade tó jẹ́ major currency pairs. A máa ń repeat ẹ̀ most time: GBP USD, Euro USD, AUD USD, àwọn currency tá pair mọ́ USD, liquidity wà ń bẹ̀. Ṣẹlẹ̀ àwọn minor wọ̀nyí, tẹ́ ẹ̀ bá ti trade ẹ̀ ní time wọn tàbí tẹ́ bá ń trade ẹ̀, wọn ò ń tètè move. Ó máa ń favour àwọn swing trader, àwọn yẹ́ èèyàn ìyẹ́ ẹnìkan ló kàn sì máa move dáadáa. Ẹ rántí GBP Canada tá wà for days, tẹ́ pé at the end gan, I have to force myself just to olú àti tí mo sì bá sọ láàárọ̀ yìí, we have been in that trade for days, ó ṣẹ̀ṣẹ̀ wá move ní báyìí náà. Wá wo oore, ẹ wá imagine èèyàn tí broker ẹ̀ charge ní swap tó pọ̀ lójoojúmọ́, tó lọ jẹ́ negative swap. Swap gan ti kọjá, ẹlòmíì gan bínú jáde pé gbà tó bá jí láàárọ̀ tó tún rí minus trade tó wọ̀, tó yẹ pé position yẹn gan kò tí fún ẹ ní minus, but swap ti ń yọ minus ní account already, wàá kàn jáde ní. So irú trade bẹ́ẹ̀, beginner, torí most beginner fẹ́ máa scam, fẹ́ máa di trade ni. So irú àwọn currency bẹ́ẹ̀, beginner ẹ̀ ní láti máa trade ẹ̀. Ṣe trade ẹ̀ láàrin èdè, kó get out, kó gba èsì ẹ̀, kó lọ sùn. Kò bá fẹ́ lọ sùn, kó sùn, kó mọ̀ kó ti trade tán, ó fún kó máa jí lóru, kó máa wo fóònù, kó máa lè sùn, kí ibi máa rise. So bó ṣe wà nìyẹn. Tàbá ti wá master ẹ̀, ẹ lè wá máa progress bí jẹ́ kí n tún wo àwọn other currency wọ̀nyí oníbẹ̀rẹ̀ nǹkan tá à ń trade.
By ẹ sọ kan sẹ any pair tàbá ti pair mọ́ USD.
Yes.
Tàbá jẹ́ tó bá jẹ́ USD SGD nǹkan?
A ti sọ̀rọ̀ nípa kíní ní ṣe rí báyìí pé mo sọ ní bí àwọn kíláàsì kan lánàá, mo ní pé ṣe rí ní forex trading àbí any market ẹ bá ti ń trade, tẹ bá ti lè miss kíláàsì kan, tẹ rò bóyá kíláàsì ló kéré jù, ẹ bá wájú o. Topic tàbí question tí wọ́n béèrè báyìí òun ni second class bàtà bẹ̀rẹ̀ pé what is forex, USD SGD under kí ló wà, kí la sọ pé exotic la ní ká máa ṣe. So exotic lẹ́ ń sọ yẹn o. Tẹ bá kọ́ wọlé ná fún exotic, bóyá normal GBP USD, tẹ bá lo one lot, wọ́n lè charge yín $10, $15. Tó bá yẹ pé minor ni, wọ́n lè charge yín $20. Exotic, wọ́n lè charge yín 200. Yes, wọ́n lè charge yín 200. Ẹni 500 sí account yín, èèyàn tó ní tó take ẹni 500 sí account, ẹni 500 sí account yín, ọ̀rẹ́ yín take GBP USD, wọ́n charge $10 lórí one lot. Ẹ̀yin wá lọ take USD lórí USD, wọ́n charge 200. Kí ló tún kù? Kẹ́ ẹ close ẹ̀, kẹ́ wá lọ ẹ close ẹ̀, kẹ́ gbàgbé ẹ̀ ní torí wá ṣe move sísàlẹ̀ bẹ́lẹ̀ yìí 250, torí spread ẹ̀ wide, asking and bidding price ẹ̀ ó fẹ̀ ẹ̀. So bó ṣe wà nìyẹn o. Yuan nìkan ló sì close dáadáa àti bóyá South African rand, but ẹ má lọ síbẹ̀ yẹn, ẹ má lọ síbẹ̀ yẹn. Àtúndì àti ní question mi.
Ṣé kò sí USD SGN?
Ó wà, ẹ lè lọ trade ẹ ló wá wù yín. Àti bá mẹ́fọ́ ní ọdún 6 tẹ̀rẹ́ ẹ̀ ló fẹ́ tà, tẹ̀rẹ́ ẹ̀ ló fẹ́ báyìí. Yes. Ẹ àti ìfẹ́ débẹ̀ yẹn, a fẹ́ mọ̀ nǹkan tí àwọn colour yẹn tó ń mì ná tó di pé àwọn síbẹ̀ yẹn, torí àwọn colour yẹn la máa fi decode àwọn yẹn, colour yẹn la máa fi decode yẹn. Àbúrò pé red yìí, kí ló túmọ̀ sí tó fi red? Eléyìí tó wà mí, kí ló túmọ̀ sí tó fi jẹ́ orange? A fẹ́ mọ̀ meaning ẹ̀. Sọ̀tọ̀ láti wá lọ sọ́nà interest rate yẹn, à á máa rí pé ní orí interest rate yẹn, red red ló máa ń jáde fún àtàbá tí yàn ní class mi, máa rí pé máa ń sọ pé news tèmi bẹ̀rù jù láyé jù ní interest rate. Red ló máa ń jáde fún, kò ń gba orange, kò ń gba anything, red ni. Eléyìí tó dẹ̀ brutal jù ní switch interest rate.
Ó ti pa àwọn èèyàn, ó ti pa company, ó ti pa broker rí, ó ti lé àwọn èèyàn out of business dáadáa rí. Táwa ti ń rìn lọ, ẹ máa rí. Ọjọ́ bá ti lọ wo Euro Swiss, ẹ rí, ẹ̀yin fúnra yín ẹ máa rí. Eléyìí ń ṣe ọ̀rọ̀ bóyá wọ́n dèsé dèsé, ẹ rí fún ara yín. Ó ní weekly chart ní, kò ṣe day chart o, kò ṣe 1 hour chart o, weekly chart ní o, one week ní o. Boom! Ah, ó pa apárí one of the biggest broker in the world tó wà ní Russia, ó take one out. Wọ́n ní branch ní UK, ó take one out. Àìmọye broker tó clear out. Time gbẹ̀yìn àṣírí àwọn broker tú, àwọn tí traders tó ń deposit sí broker, tí broker wọn fowó wọn trade, time yẹn làṣírí gbogbo wọn tú. Àtẹni tó lo stop loss, àtẹni tó lo stop loss, gbogbo ẹ̀ ló clear out. Àtẹni tó make a profit kò lè take a profit. So ṣé béèrè mi wà? Ok.
Tá bá fẹ́ pair currency, a máa always pair against the US.
Yes. Ok.
Euro USD, GBP USD, àwọn tó lè. So mo wá try láti wo trade view nísìn, mo wá lọ ṣe USD.
Ẹ máa rí, ẹ máa rí.
Mo wá rí pé value yẹn.
Ó máa, yes, ó wà lára topic tí mo ṣe fún ẹ̀ẹ̀kan ní àárọ̀ ìbọn. Ó dùn mí gan. Mo bí àmọ́ record class yẹn ni àṣẹ software yẹn ti stop recording torí PC mi, hard drive ẹ̀ ó ti full. Mo ṣe mọ́ ní class yẹn dùn mí. Bàbá release ẹ̀ fún gbogbo akáwò, mo sì máa tó class yẹn ṣe fáwọn other junior students. Mo ṣàlàyé fẹ́ nìyẹn wípé gbogbo nǹkan tá ń béèrè yìí a ti ṣe ní ìbẹ̀rẹ̀, àti gbàgbé àwò pé kò ní meaning. Eléyìí ni base, eléyìí ni quote tàbí counter.
Tàbí yes way.
Counter currency. Eléyìí ni a máa fi ń ra base. So tí currency yín bá ti lè wà bí eléyìí, eléyìí tó wà ń bí, value ẹ̀ ni ó wà ń bí. Now tẹ bá wò kó tó wà ń bí báyìí, tẹ bá wò ó, euro ní base, Swiss ní quote, quote lẹ máa fi ra base. Now most of the time base ló máa ń tóbi jù. Most of the time ilé tó bá yìí tóbi jù yẹn ló máa kọ́ jáde, tó máa wà ní apá first side. Ilé tó kéré jù yẹn ló máa wà ní bíbí, because ilé tó bá kéré, most of the time lè máa fi ra owó ńlá. Náà ká lọ ṣe àpẹẹrẹ kó lè yé wa. Tá bá lọ sí àpẹẹrẹ tí mo lò fẹ́ nìyẹn tó lè fi yé náà ni pé mo wá lọ lo USD naira. Nínú USD àti naira, wo ló tóbi jù, wo ló kéré jù? Now USD ló máa kọ́ wá, òun ni base, US, USD NGN. Now ta ló fẹ́ trade lẹ́ẹ̀kan? Ẹ̀hẹ́, kíláàsì yẹn ó dùn mí pé kíláàsì yẹn mi ò record ẹ̀ lẹ́yìn mo ń ṣe kíláàsì tí mo ń sọ difference láàrin 4 and 5. Tẹ bá lọ sí ẹ̀yin tẹ fẹ́ trade ẹ̀ first, irú trader wo ni? Scalper, okay. Time frame wo lẹ máa lò láti take trade? 1 minute. 1 minute lẹ máa lò?
Mo ní mo fi gbẹ sọ pé fún eléyìí.
No, mo ní at a scalper, time frame wo lẹ máa ń lò? 5 minutes, okay. 5 minutes, which is right fún scalper. Lẹ́yìn ká lọ sí 5 minutes, ká lọ nǹkan tá a máa lò fún bí candlestick. Kò ṣe rí candlestick kankan bẹ́ẹ̀ mọ́. Bullish river, bearish, bullish engulfing. Kò sí liquidity náà, kò sí liquidity. Ẹ ẹ ẹ trade wíwá eléyà, ẹ lè fi technical trade ẹ, fundamental lè máa fi trade ẹ, fundamental lè máa fi trade eléyà, ẹ lè fi technical trade ẹ. Tẹ́ bá yẹ ti lọ sórí higher time frame bí 3 months, 1 month, that means pé ẹ ti ń wo long term goals nìyẹn. So ẹ ti ń think like an investor, and as an investor they use fundamental. So lè ṣe máa wò pé àwọn tó máa ń ṣe fundamental, most of the time tó máa fẹ́ lo technical, wọ́n ń lo lower time frame, weekly, monthly lọ́ máa ń wò, torí ló máa ń bá fundamental wọn mu. Ṣẹ́pẹ́ lórí higher time frame a rí chart, But lórí 5 minutes, 15 minutes, ẹ lè rí anything, torí technical time frame ní àwọn yẹn. Òun la ṣe máa ń sọ pé day chart is universal technical chart. Kò sí bó ṣe máa burú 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 sí, ẹ sì máa rí ọ̀kan lórí day chart. Chart tẹ́ bá ti wá rí ọ̀kan ní orí day chart ẹ̀, àwọn yẹn lè jẹ́ over the counter market. So that is it. So mo ń sọ lẹ́kan, USD naira, USD ní base, NGN ní quote. Now NGN yìí, òun ni oye náírà tí a ní láti kó sílẹ̀ ká tó lè ra dọ́là kan. Òun ló sọ fún wa bí báyìí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ₦1,464 75 kọ́bọ̀ la ní láti kó sílẹ̀. Ìyẹn túmọ̀ sí pé orílẹ̀-èdè Amẹ́ríkà ó ju Nàìjíríà ní 1,464, ó tún fi point sí times. Náà tẹ bá reverse ẹ̀, tẹ wá fi NGN, tẹ wá gbé síwájú pé ẹ fẹ́ fi dọ́là, ẹ fẹ́ fi ra náírà. So dọ́là èló lẹ máa kó sílẹ̀ láti gba náírà kan? Ẹ ká lọ wá. Ìgbà tí mo ṣàlàyé ẹ̀ fún, ó máa gbé jáde níbí náà. Mo ní ẹ kiri sáàbù comment mo sọ, ó dàbí máa fún ẹnì náà nínú fídíò yìí náà. NGN USD. Ìgbà tá a wá tẹ̀ sí, mo wá sọ pé èlò ní èlò dọ́là, èlò la máa kó sílẹ̀? A ó pé 0.0000, kò tó 1 cent gan, kò tó 1 cent, kò tó 1 cent, because tá bá ti wọ zero, tá bá ti wọ 0.10, 10 cent nìyẹn. But tá bá ní 0.1, 1 cent nìyẹn. But eléyìí, a ní zero, kò gbẹ̀yìn síbẹ̀, a tún wá lọ ní zero míì, ìdílé zero. That means pé ẹni tó bá wà ní Amẹ́ríkà, wọ́n kàn máa fún náírà lọ́fẹ̀ẹ́ ni, pé gbà, ọ̀fẹ́ ni, kò ní láti rà á, ọ̀fẹ́ ló máa fún, kò ní value, ọ̀fẹ́ ló máa fún. Bí kò fẹ́ ra kankan ní máa sanwó ṣàmú lọ́fẹ̀ẹ́.
Then news kan ní èmi yìí ní 7 o'clock.
Yes. Yes, ẹ ká wò ó.
USD high impact news.
Yes, á gbé red jáde.
Yes, FGMC meeting, whatever. So èmi tí mo wà lórí USD pẹ̀lú franc Switzerland tí mo wà ní ongoing trade. Do I need to end the trade? Do I need to end the trade?
News wo lẹ sọ yẹn? FOMC àbí?
So
And then tẹ bá rí news tó yẹ pé kò yé yín, tẹ ẹ̀ mọ mí nìyẹn, ẹ láti stress ara yín. Envelope tó wà níbi ẹ̀kan tẹ́ á expand ẹ̀ fún yín. Federal Reserve, Federal Open Market Committee. Now òun ni meeting tí mo sọ lẹ́ẹ̀kan wípé ìmí ó lè jẹ́ video transmission broadcasting lẹ máa wò lórí TV, lórí CNN, lórí àwọn business news àbí àwọn news kìíní wọ̀nyẹn. Tí orí ilé ìbẹ̀tẹ̀ bá tan news yín, ẹ lè máa wò ó. Bóyá tẹ bá rí ìkan tó wá bí oní more hawkish, more hawkish than expected is good for currency. Fún àpẹẹrẹ, tí má jáde báyìí, bóyá èmi ni governor Central Bank of Nigeria, tí mo wá ń sọ̀rọ̀ pé fáwọn nǹkan tí a ṣe ní oṣù tó kọjá, a rí pé develop, ìdàgbàsókè ó dé sí economy wa, a ní àwọn iléeṣẹ́ tó wá, àwọn international investor tó ń gbé owó wá, tó fẹ́ wá invest. Pẹ̀lú nǹkan tá a rí yìí, ètò ìṣúná wa, ọrọ̀ ajé wa máa lọ sókè dáadáa. So inú wa dùn, a dẹ̀ ń ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe bí iná, bí security, kó lè favour àwọn investor. Tẹ bá gbọ́rùkàn bẹ́ẹ̀ bí investor, kí ni ẹ máa kí lẹ máa kí ni nǹkan tẹ máa rò nínú ọkàn yín? Inú wa dùn. But kí central governor wá jáde wá sọ pé we are very sorry, nǹkan tó ṣẹlẹ̀, iná tó ṣẹlẹ̀ nínú pipeline tó blow ní, so ò ń ṣe ìròyìn gidi. So that is it. So tó bá ṣe ń react, tó ń sọ̀rọ̀ níbí, àwọn èèyàn máa wo body language ẹ̀. Bóyá wọ́n fẹ́ sọ wípé à ìjọba fẹ́ ṣe program kan o tó máa yẹ kí economy wa lọ sókè, but bó ṣe ń sọ, kò sọ pẹ̀lú ìgboyà. Bó ṣe ń sọ gan, ó fẹ́ máa kálòlò, kò sọ pẹ̀lú. Àwọn èèyàn máa wò pé irọ́ làlàyé ń pa, kò, irọ́ ni, irọ́ ni, irọ́, gọ́ọ̀mẹ̀ntì wọn ò tí ready. So body language ẹ̀.
But tó bá sọ, tó sọ pẹ̀lú ìgboyà, tó ń béèrè question, tó dẹ̀ ń dáhùn, tó tún ẹni tó béèrè question kan, tó ẹni tó béèrè question bí àwọn newscaster tàbí àwọn journalist tó ń béèrè question lọ́wọ́ ẹ̀, tó tún educate wọn, tó tún sọ fún wọn báyìí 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 la ṣe máa ṣe. Mo wo comedy kan, mo gbàgbé orúkọ president country yẹn ní Africa. Wọ́n ní pé kí ni nǹkan tó fẹ́ ṣe fún country ẹ̀ tó bá wọlé as president? Ó náà máa provide 10,000 jobs. Wọ́n wá ní báwo ló ṣe máa ṣe? Ó wá ní, you know in our country, now tí èèyàn fẹ́ jẹ president, tí a fẹ́ dìbò, tí a gbọ́rúkọ bẹ́ẹ̀, ṣe máa dìbò fẹ́ nìyẹn? That is it now. Orí kò sure. So ara body language yẹn bọ̀ yẹn tó dẹ̀ tó sọ̀rọ̀ pé we look for international investors, we do this, we have mineral resources, we have this, we have the natural water to make electricity in a natural way, we have all these things. Tó bẹ̀ sí ń sẹ́wà àlàyé òun nìkan lórí oníkan tó fẹ́ ṣe. That is it now. So body language náà yẹn fẹ́ wò. So body language máa determine pé kíní yìí. So that is it. So yé wa bẹ́ẹ̀. So ó ní ìbẹ̀rẹ̀ tí máa wò kán tó fẹ́ sọ, bóyá wọ́n fẹ́ increase the interest rate ni, bóyá wọ́n máa decrease ẹ̀ ni, bóyá kan báyìí ká máa expect ní economy, something like that. Àwọn meeting yẹn bẹ̀rẹ̀ láti máa sọ bóyá kọ́kọ́ ti raise tàbí rate àbí kán increase ẹ̀, something like that. So ṣàtúnìbéèrè mi. Ṣàtúnìbéèrè mi. Ṣé kíláàsì ní dùn? All right, thank you. So níbi làwọn parí kíláàsì ní ìsí. So àtàbá wá join online, ẹ lè béèrè béèrè, kẹ́ comment. Àwọn student ọlọ́mọ akọ́ dá lóhùn. Okay.
Àwa mentee yìí.
Bẹ́ẹ̀.
Báyìí náà wà máa wà ní crossroad rẹ pé thirty practice.
Yes.
Àti ṣe òdàdà ṣe pọ̀, ó wá fẹ́ dàrú mọ́ wa lójú.
Yes.
Is there an avenue tó ṣe pé class orí ìgbà ṣe máa dé laptop wa training day?
Yes.
Is there an avenue that create fún wa pé a lè reach out sí?
A ti create ẹ̀rí nígbà kan. Àwọn tó wọlé ní last year ló máa lè ṣàlàyé nípa yẹn. A ti ṣe nígbà kan rí tó yẹ pé ó fẹ́ di ọ̀rọ̀ scam, cause kálukú ló mọ nínú ara ẹ̀. Ẹlòmíín wá kó dání, ẹlòmíín bó tún ṣe fẹ́ lu ẹlòmíín ní jìbìtì ló wá. So a ṣe nígbà kan tó jẹ́ wípé àwọn nǹkan tí wọ́n bá rí pé èèyàn kan wà ní abroad. Ok, yes, 350. Ah, ẹ má bínú, àyín ni, sorry. Ó lè jẹ́ àwọn ipò yẹn báyìí ló àwọn ló ń disturb yín nísàlẹ̀ yẹn. Ẹ ká pọ̀sẹ̀.
No,